Mi kú múra, kú múra kẹ́ẹ̀dẹ̀ yìí ní. Wẹ́ẹ̀mí ráṣọ mọ́ wọ̀ bá. Mo wọ ṣáàtì funfun. Mo wọ okùn ọrùn pupa. Ọwọ́ inú oṣù kejì ọdọọdún. Ẹ̀ẹ́dẹ̀ ṣàyájọ́ wọn bá. Àyájọ́ olólùfẹ́ Valentine. Ṣé Valentine ni? Òun náà lè jẹ́ ẹ̀mí mímọ́ kọjá kó rán mi. Kọ́ ẹ kí mi yá mú Valentine kí n mú fà yín létí. Wà á gbọ́ mi. Fayọ̀kẹ́, kí mi Valentine kí mi fà ọ́ létí. Ẹ̀ mọ́líwá o. Fatima ọmọ àbá Fálànà. Òde tí múra, wọ́n ti bẹni ní kéèkì. Ẹ̀mí mọ́ kí n mú ọ̀rọ̀ Valentine kí n mú fà ọ́ létí. Wọ́n ti rán ni lé káàdì eléyebíye. Wọ́n ti ṣe oríṣiríṣi. Wọ́n kàn ti raṣọ gan kò á wọ̀ lójọ́ òun. Wọ́n dẹ̀ yẹra ẹ̀ o. Bí ọmọ ọlọ́dún yẹra ẹ̀ o, ọmọ ọlọ́dún yẹra ẹ̀ o. Lórí òfìfo. Ìran àwọn kò ṣe lè ṣí. It's my babe. Babe mi ni o. Gbogbo nǹkan tí máa ń like, gbogbo nǹkan tí mo máa ń fẹ́, gbogbo ẹ̀ ló máa ń rà fún mi. Mi ò lè ṣe váàlì láìsí lọ́dọ̀ ẹ̀. Ẹnu ẹ̀ ní mi ṣe mí o. Paul Apostoli nígbà kan kọ̀wé sí ará Rome lórí 1 ẹsẹ̀ 28, 1:28, ibẹ̀ ló ti wí. Ìlú wọn gbà kí ń rà ní, kàn gba ìmọ̀ Ọlọ́run sínú ọkàn rán. Ọlọ́run já kó mú ọ, ó já kó fún ọ ní iyè ríra. Àmọ́ kan ń pè ní iyè ríra. Ọ̀pọ̀lọpọ̀ rin ọmọge ìsìn, iyè rí ti ra o. Ọ ti ra gbà. Bíbélì wí, Ọlọ́run fún ọ ní iyè ríra láti a ṣe ohun kẹ́ ẹ tọ́, ohun kẹ́ lùtùmọ̀ nà bá ẹ ká. Ẹ́ wàá gbọ́rọ̀ kéèkì lérí bẹ́ẹ̀ ni pé ó nu àyẹ̀kẹ́ nínú rẹ̀. A rí jọ́n lójú, a rí ṣe patí. Ọlọ́mìnrin láti ìdájí létí a jí lọ. Ajá kò kì ọ́ amọ́lẹ̀. Ẹ̀rá kò ṣe létí, ìran sí kọ́ba. Ẹ̀yìn gbẹ, àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀. Kété nǹkan wúlò lọ́ra rán. Àtàyà àti èyìn àti kété rẹ̀. Ajá kò fa lọ, ọya múṣọ ìgùn. Kété ọmọ yahoo wọn ni, kò í òun ni. Wẹ́ẹ̀ mọ̀ wọ́n ti bí èṣù múlẹ̀. Ẹ̀mí rẹ̀ ẹ̀jọ́ nìkan, ẹ̀jọ́ ń lójú. Ìwọ lo ìpè ní babe, ìgbọ́ òun ìpè ọ́ lágùntàn, èpè ọ́ lé màlúù, èpè ẹlẹ́ran òṣó, èpè ọ́ ní rúbọ, òun kò á mú rúbọ. Kèṣe kọ gba Jésù láàyè nínú ọkàn rẹ. Jésù nìgan, òun ló yóò dípò olólùfẹ́ ayẹyẹ kò ọ́. Òun lolólùfẹ́ kẹ́ ẹ dání, kẹ́ ẹ kó bá ní. Òun gan-an náà ìpèlè Afẹ́nifẹ́re. Jésù ó fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀. Inú mi àbá dùn ọ́, kó yá àṣítì rẹ sóhun kẹ̀mí mọ́ wí. Kọ́ mọ́ bá parun. Tọ́ nìkan bá bá wí, kọ́ warùn kì. Ìran àdè ti débé, ìyẹn èsì wọn. Àjọ nìyàn gbádùn ayé rẹ̀. Bíbélì rí ọ̀nì kan bá bá wí, kọ́ warùn kì. Ẹ sì wé òwe lè yí ní orí 29 ẹsẹ̀ 1. Ẹ á parun lójijì láì ṣàtúnṣe. Mo rántí ọ̀kan bíi 1983. Àǹtí mi kan wájú léra lí gbé. Bọ́n ṣe gbé kálẹ̀ yìí ni. Ìyẹn ní mọ́tò bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀. Ìyẹn dẹ́rẹ́bà olúra. Ìyẹn olóṣèlú olúra. Ìyẹn lí gbé. Àyà drop pẹ̀lú wájú ilé ìyé rẹ̀ lákò ṣakọ, ká ṣakọ, ká mẹ́ẹ̀dán. Ìyé rẹ̀ náà kí káàbọ̀. Ẹ̀ẹ̀kan pẹ́ lògbà ká kàn dédé gbọ́ wí, àmọ́ ẹ wá àmọ́ rí o. Ìgbà kan rí a orí. Omi kan lọ́nà oko ra. Ibẹ̀ náà ti yàrá òkú rẹ̀. Láṣẹ Valentine lọ odidi ijọ́ mẹ́rún ẹ̀ sọ́ni ẹ rí. Ẹ kúkú sí GSM ló gbẹ débi ká ké sí. Ìjọ kan báyìí dẹ̀ ti dènà lè yẹ́rẹ̀ àgbà. Ẹ̀yin dádì, kọ́ṣọ́ ọmọ ọlọ́mọ ní ti send text message sí wọn bá. Bẹ́ẹ̀, ìdẹ̀ dá ó ní ṣọ́ọ̀ṣì o. Ọ̀pọ̀lọpọ̀ iná mújà alága committee ní ṣọ́ọ̀ṣì, deacon ní àṣà, deaconess ní àmọ́mì, ìdẹ̀ yà ká ọkọ ọlọ́kọ ẹ mọ́, ìdẹ̀ àárẹ̀ ìyá ẹ book hòtẹ́ẹ̀lì torí ìjọ Valentine. Ọlọ́run kọ rán mi sí ọ, ẹ fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ìrònúpìwàdà lé wá o. Kó bá ronúpìwàdà lónìí, kọ̀ọ̀kan tí í ṣe tẹ́lẹ̀ kó ti ṣe é pé wéwí iṣẹ́ ayọ̀ dáríjì ọ́. Kó bá wo ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 18 àti 19, ẹ lébẹ̀. Ikó ti wù kẹ́sẹ̀ rẹ pọ́n tó bí àlárí, ẹ á funfun bí ẹ̀gbọ̀n òwú. Ikọ̀ alẹ́sìn kó òun àtòwọ́ kan jọ sọ àsọyépọ̀, bó ṣe abọ́, bó ṣe adán ní ògbàlà, bó ṣe adé àtúnbí. Bíbélì wí bá wí bí láì ṣe pé wọ́n bá tó ọ̀nìyàn bí ẹyọ̀ oríjọba Ọlọ́run. Mọ̀rọ̀ mọ̀jọ́ mo Valentine, mọ̀jọ́ mo fa kété wọn àyẹ̀ kó lùtùmọ̀, mọ̀jọ́ mo fa lọ lọ́ra rẹ̀. Àbọ̀rọ̀ náà wí kọ́ ọmọlúwàbí kọ́ bá dé tiẹ̀ sí kọ́ àdòdìdì. Orúkọ mi lòjó, Òjó ọmọ àbálábí tán òní mẹ́ jẹ́. Wọ́n ti yọ tètè ṣàyípadà ayé rẹ bá àti àjẹkánra. Valentine àjọ ní sinmi bá o, even gan ti lọ sórí rédíò, lọ sórí íńtánẹ́ẹ̀tì kọ́ ya ṣe Valentine lọ́dọ̀ ra. Èṣù lè gbọ́kọ̀ sílẹ̀ ọ̀rẹ́ kí èèyàn ránṣẹ́ rẹ̀ sí síta kàn yà pèrò sọ́kọ̀, kàn yà pèrò sọ́kọ̀ wẹ́ àbá àwọn ọkọ̀ orí burúkú, èmi náà bá ọ. Valentine jẹ́ fà ọ́ létí ọ́ dì sí o.